A dẹ̀ ti wá ń pump omi lọ sí níbo níbẹ̀ yẹn wà, reservoir ní Òṣùpá. Wàhálà tá à ń ní nísìnyìí, because ó yẹ kí omi ti bẹ̀rẹ̀ sí yọ in over half of Ògbómọ̀ṣọ́ by now. NEPA àwọn ò níná láti lè pump omi, ṣùgbọ́n à ń dágbọ́n sí nísìnyìí. Omi bá bẹ̀rẹ̀ sí yọ at least twice every week ní gbogbo ibi tá a ti ní omi tẹ́lẹ̀. So ibi tẹ́ rí yẹn, ọjà yẹn, ẹni tó fẹ́ jẹ oyè òun ló ń kọ́. Òun mo lè sọ pé a máa kọ́ bíi 10 rú ẹ̀ sí north and south. Àwọn wo ló máa kọ́? Àwọn tó bá fẹ́ jẹ oyè. Ní nǹkan tó kàn mí wípé ọmọ ìlú tó òòjọ́ ọmọ ìlú ẹbí ẹ ò wá láti lè kábíyèsí ò lè gba nǹkan kan, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn. A mú wọn tó bá ti jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́. Ó tọ́ ni mò ń sọ fún yín. Ibi iṣẹ́ kan wà tó ní kí n múyàn 10 wá, mi ò ní èèyàn méjì ni mo rí. Ó tọ́ ni, mi ò mọ anybody. Mo láti sọ fáwọn èèyàn ni wípé tẹ bá mọ̀yàn, ẹ múyàn wá nǹkan kan. Ó tọ́ ni mo sọ. So kò sí nǹkan tó kàn mí pé ilé téèyàn kan ti wá tó bá ti jọ́bọ̀ Ògbómọ̀ṣọ́. I am here as Ṣọ̀ún to help anybody who is from this town.
Oríire ti dé o fún gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́. Kábíyèsí ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọ́n ti ṣe bẹbẹ ẹ́, wọ́n ṣe kí ni? Wọ́n ṣe bẹbẹ, wọ́n ṣe gudugudu méje òun yàyà mẹ́fà. Ẹ wò ó, mo fẹ́ kẹ́ ẹ wá lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu kábíyèsí ọba Ghandi ti ìlú Ògbómọ̀ṣọ́, àwọn ohun ribiribi tí wọ́n bẹ̀ sí ní ṣe nílùú Ògbómọ̀ṣọ́ tó yẹ pé láàrin bí ọdún mélòó sí ibi tá a wà yìí, ìlú Ògbómọ̀ṣọ́ máa gba àyípadà tó lágbára. Ẹ ti ń gbọ́ àwọn nǹkan kan níwájú ń bẹ̀ yín lẹ́ẹ̀kan, ẹ wá farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ àìmọye nǹkan tó tún nílétò fún ìlú Ògbómọ̀ṣọ́. Tí àwọn ọba ilẹ̀ Yorùbá tó kù tí wọ́n bá ń ṣe báyìí ni, ó ṣeé ṣe kí ilẹ̀ Yorùbá ti gbẹ kó ti dàgbàsókè jù báyìí lọ. Inú mi á dẹ̀ dùn tá a bá lè rí àwọn ọba tó kù tí wọ́n ń wo àwòkọ́ṣe ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ yìí, káwọn náà tiẹ̀ máa fi ipò tán wà, ọlá tán wà, connection tí wọ́n ní, kán fi máa tú ìlú ṣe, kán fi máa ràn wọ́n yàn lọ́wọ́ gẹ́gẹ́ bí ọba Ghandi ṣe ń ṣe yìí. Ṣé bí ìlú ò bá dáa, ìlú ò bá tòrò jù báyìí lọ. Ẹ wo, ẹ má jẹ́ ń da yín lágara, ẹ wá lọ gbọ́rọ̀ lẹ́nu kábíyèsí ọba Ghandi ti ìlú Ògbómọ̀ṣọ́.
Ẹ jẹ́ kí ìfarabalẹ̀ kó wà, ìdákẹ́jẹ́ kó wà.
Ẹ káàsán o. Ẹ káàsán. Ẹ káàsán o. Inú mi dùn gan láti wà ní pẹ̀lú yín ní ọ̀sán yìí. Ṣẹ́yìn tẹ́ wà lẹ́yìn ẹ̀ ń gbọ́ mi? Enough. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Kò sí òṣèlú, ipò òṣèlú kankan tí èèyàn fẹ́ fún mi tó lè ju ipò Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ lọ. Èmi ò dẹ̀ wá ipò kankan. Tó bá fún mi ní gómìnà Ọ̀yọ́ láti jẹ, kó fi sílẹ̀, kó fi Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ sílẹ̀, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ ni mo máa mú o. Tó bá gbé ipò ààrẹ Nàìjíríà sílẹ̀, tí wọ́n gbé ipò Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ sílẹ̀, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ ni mo máa mú. Kò sí nǹkan kan tí mò ń wá lẹ́yìn eléyìí. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé tí èèyàn bá jẹ gómìnà, á jẹ fún ọdún mélòó? 8, ó pọ̀ jù nìyẹn. Tí èèyàn bá jẹ ààrẹ, ọdún 8, ó pọ̀ jù nìyẹn. Bó ṣe eré lè ta wà yìí, a máa jẹ́ ta máa fi sùn ní. Oyè láíláí, kí ló dé tí màá wá mú oyè ọdún 8 nígbà tí ó yẹ pé oyè eléyìí láíláí ni? Kò dẹ̀ ń ṣe pé ipò láíláí kàn ní, ipò tó jẹ́ pé ó ní a lot of honour with it. So honour yìí a máa wà ńbẹ̀ tá a máa fi kú ni.
So kí ló dé ta fẹ́ mú ọ̀nà 8 years when this one is available? And eléyìí lọ́lọ́run fún wa. Ṣé rí, inú mi dùn gan wípé ẹ wá. And ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún wa, ọ̀rọ̀ yìí mo ti ń sọ káàkiri bọ̀, mo wò wípé tilé ló yẹ ká kọ́kọ́ ṣe. Òun ni mo fi sọ̀rọ̀ ní last week ní South, so mo dẹ̀ wà ní North lẹ́ni yìí tí mo fẹ́ wá sọ̀rọ̀. Ṣé ẹ rí, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ni mo jẹ́. Èmi ò jẹ́ Ṣọ̀ún North o, èmi ò jẹ́ Ṣọ̀ún South. I am Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, which includes the five local governments. But pàtàkì jù nínú ẹ̀, North àti South, ẹyọ kan ni mo rí o. Ẹyọ kan òun ni North and South, agbègbè làwọn yòókù. So àwọn olóṣèlú ni wọ́n pín sí méjì. Ṣé ẹ fẹ́ sọ fáwọn ará South pé kọ́ ní ọmọ ìlú wo ni wọ́n, ìlú wo lọ́mọ ẹ̀kọ́ àwọn ti wá? Èmi dẹ̀ ní Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Kò ẹyẹ méjì ò ń jàṣà, ẹlòmíì ò lè lo Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ láíláí. Kò sí olúwẹ̀ tó tún lè lo Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, èmi nìkan lè lò. So for me, kò sí yàtọ̀ láàrin South àti North. Ẹ jẹ́ ká sọ nǹkan kan tí gbogbo wa mọ̀. Àkọ́kọ́ òun ni wípé àwa ọmọ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run dá wa yàtọ̀. Ó dá wa yàtọ̀ gan ni o. A yàtọ̀ lẹ́yìn ayé ẹ̀dá. Òun ni wípé àkọ́kọ́, akínkanjú ni wá, ìlú akin ni wá. Ògbómọ̀ṣọ́, wọ́n à ń kọrin pé ogun ò kó Ògbómọ̀ṣọ́ rí. Ìdí tí ogun ò dẹ̀ ṣe lè kó wa òun ni pé akínkanjú ni wá, àwọn ò bẹ̀rù èèyàn kan. Akínkanjú wa òun ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà lẹ́yìn odi, nítorí akínkanjú ó máa lọ ń ja ogun ni. Láwọn òyìnbó ṣe máa sọ, it takes territory, a warrior takes territory. So àwọn ọmọ ìlú wa, wọ́n ti lọ take territory lóríṣiríṣi. Èkejì tí wọ́n dẹ̀ mọ̀ wá fún ni pé oníṣòwò ni wá, we are complete entrepreneurs. Nǹkan méjì yẹn òun ló jẹ́ kí àwọn tó wà lẹ́yìn odi kí wọ́n ju àwọn tá a wà lÓgbómọ̀ṣọ́ lọ. Eléyìí ló ń jẹ́ kí n máa ṣe ìrìn àjò káàkiri. Mo kọ́kọ́ lọ sí Ọ̀rẹ́, after that mo lọ sí Jos, after that mo lọ sí Gombe, after that mo lọ sí Kaduna, mo lọ sí Zaria, mo lọ sí Lafia, mo wá lọ sí Keffi. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ọmọ ọdún 64 ni mí. Mo dẹ̀ ti dé 65 ìlú, countries. Bóyá ẹ̀yin kan ò gbọ́, mo ti dé 65 countries. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ tí ju Ògbómọ̀ṣọ́ lọ o. Èmi dẹ̀ ni mo ti dé 65. Ẹ jẹ́ sọ fún yín, ẹ ní láti jowú. Tèmi nìyẹn. Nǹkan míì wà tẹ́yìn náà ní tèmi ò ní. Bọ́ kí nìdí tí mo fi ń sọ eléyìí? Mo lọ sí gbogbo ìlú yìí káàkiri. Mo ti lọ sí orílẹ̀-èdè ìlú kọ̀ọ̀kan Tó ju over 100 lọ. Ṣùgbọ́n mi ò mọ̀dí tí mo fi ń lọ sí gbogbo ìlú yẹn. Mo mọ̀ yí pé mo kàn like láti máa travel ni. But ìgbà tí mo wá jẹ Ṣọ̀ún, Ọlọ́run wá sọ fún mi wípé gbogbo ibi tí mo lọ yẹn, gbogbo orílẹ̀-èdè tí mo lọ 65, wípé ìdí tí mo fi lọ sí gbogbo bẹ̀ òun ni wípé òun Ọlọ́run ọba mọ̀ pé mo máa jẹ Ṣọ̀ún, òun fẹ́ kí n lò ó, òun fẹ́ kí n lo gbogbo nǹkan tí mo rí láwọn ìlú yẹn, kí n lò fún Ògbómọ̀ṣọ́ yìí. Ṣe gbọ́ nǹkan tí mo ń sọ? Wípé gbogbo ìrìn àjò yẹn, ìdí kan ni fún Ògbómọ̀ṣọ́. So ìta bá rí mi tí mò ń ṣakitiyan, gbogbo àwọn nǹkan tí mò ń ṣe, ìdí tí mo fi ń ṣe é òun ni wípé Ọlọ́run ọba sọ fún mi pé ìdí tí o fi jẹ Ṣọ̀ún òun ni gbogbo ibi tó ti lọ lò fún ìlú yìí. Ẹ rí i pé ọjọ́ ọ̀la wa ó máa da, ó máa da gan ni o. Ẹ jẹ́ n sọ fún yín o, àwa gàba o, àwa gàba nítorí à ń wá ọlá. Mo ti lọ́lá kí n tó jẹ Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Kò dẹ̀ ń ṣègbéraga, mi ò lọ́lá kékeré o, mo lọ́lá ńlá ni. Tó bá jẹ́ ti òkìkí ni, mo ní òkìkí. Ibi téèyàn ní òkìkí tó láyìí má jẹ́ politician. Ó tọ́ ni mo sọ, lọ́lọ́run ṣe dá mi nìyẹn, kò ń ṣe mímọ̀ ṣe mi. Bọ́ ṣe rí gbogbo ọ̀rọ̀ yìí, Ọlọ́run fẹ́ kí n lò fún ìlú wa ni. And ìpinnu kan tí mo fẹ́ ṣe fún yín òun ni wípé gbogbo ọrọ̀ tí Ọlọ́run ti fún mi, gbogbo òkìkí tí Ọlọ́run ti fún mi, gbogbo ibi tí mo ti lọ, ìdí kan ni fún Ògbómọ̀ṣọ́. And nǹkan tá a máa ṣe nìyẹn o, tá a máa fi wọlé sùn bí aṣọ, nǹkan tí mo máa máa ṣe nìyẹn o. Òun ló jẹ́ kí ìgbà tá a débì, mo kọ́kọ́ wo àwọn nǹkan kan tí ò sí. Mo rí i pé ibi tí mò ń gbé ní oríta náírà, mo kàn mọ̀ pé lẹ́gbẹ̀ẹ́ ilé mi ìgbọ̀nsẹ̀ máa ń rùn bẹ́ẹ̀ títí. Mo ní kí ló dé tó ń rùn bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní à, wọn ò ní toilet. Ah, mo ní báwo ni wọ́n ṣe ní ní toilet? Èmi ò mọ̀ pé ilé wà tí ò ní toilet. Èmi ò mọ̀. Èmi ò mọ̀ ní, èmi ò sọ pé kó wà, èmi ò mọ̀. Wọ́n ní wọ́n máa ń jù ní. Mo ní kí ló ń jù? Wọ́n nígbà tí wọ́n lómi. Èmi ní borehole, èmi ò mọ̀ pé àwọn ilé kan wà pé wọn ò lómi. Ó pọ̀ gan, èmi ò mọ̀. So mo wá rí i pé àwọn ilé kan wà tí wọn ò lómi. Mo wá pe àwọn kan, àwọn ọmọ ìlú wa, àtó bíi 30 or less. Gbogbo àwa tá a wà níbẹ̀ láàfin, mo sọ fún wọn pé gbogbo àwa tá a wà níbí la lómi ńlé wa. But ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìlú wa ò lómi. So ẹ jẹ́ kí a dáwó jọ kí a ṣe omi fún àwọn ọmọ ìlú wa. Mo ní kí wọ́n bá mọ̀ pé mo serious. Mo ní èmi á gbé 10 million sílẹ̀. Ìgbà tí mo sọ yẹn ní àwọn yòókù náà sì bẹ̀rẹ̀ sí gbé owó lẹ̀ nìyẹn. I personally and my friends, we contributed 23 million ká lè lu omi l'Ógbómọ̀ṣọ́. Òótọ́ lẹ̀ ń gbọ́ lé nìyẹn. Àwọn kan náà wọ́n dáwó. A dẹ̀ ti ṣe ọ̀rọ̀ omi yìí ní for the past one year.
Àwọn wo ni wọ́n ti ń rí omi díẹ̀díẹ̀ lé wọn kọ́ náwó sókè? Tí tómi yọ, tómi ti yọ lẹ́rọ yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kò sí èèyàn méjì. Ẹ jẹ́ sọ fún yín, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ jẹ́ n sọ láti kọ́kọ́ ṣe. Àkọ́kọ́ tún water works ṣe. So water works, omi ti ń yọ, omi ti wà ń bẹ̀. But ìgbà tá a bẹ̀rẹ̀ sí pump omi, a bẹ̀rẹ̀ sí rí pé ọ̀pọ̀lọpọ̀ pipes wọ́n ti gbó, ìṣe ni wọ́n ń bẹ́. Ta ló mọ nǹkan tí mò ń sọ? Ẹ̀hẹ̀n, all right. So àwọn pipes yẹn, àti tún most of it ṣe. A dẹ̀ ti wá ń pump omi lọ sí níbo níbẹ̀ yẹn wà, reservoir ní Òṣùpá. Wàhálà tá à ń ní nísìnyìí, because ó yẹ kí omi ti bẹ̀rẹ̀ sí yọ in over half of Ògbómọ̀ṣọ́ by now. NEPA wọn ò níná láti lè pump omi, ṣùgbọ́n à ń dágbọ́n sí ní ìsìn. Omi bá bẹ̀rẹ̀ sí yọ at least twice every week ní gbogbo ibi tá a ti ní omi tẹ́lẹ̀. A ṣì wà lẹ́nu ẹ o, nítorí ibi tá à ń lọ pẹ̀lú Ògbómọ̀ṣọ́ òun ni wípé we want to make Ògbómọ̀ṣọ́ a model town. Ó yẹ kẹ́ ní Ọlọ́run á fún wa ṣe ni. Ẹ mọ̀ dí òun ni pé a fẹ́ kí Ògbómọ̀ṣọ́ yàtọ̀ sí gbogbo ìlú. A fẹ́ kí àwọn tí wọ́n surround wa bí Èjìgbò, Ìlọrin, Ìsẹ́yìn, Ọ̀yọ́, a fẹ́ kí ìlú wa kó dá yàtọ̀ láàrin gbogbo àwọn ìlú yẹn. Òun ló dé ńgbà tí mo débẹ̀ tí mo fi gbé 25-year plan sílẹ̀, nítorí ibi tí ò bá ti sí vision, àwọn èèyàn kàn máa ma ṣèyí tó wù wọ́n ni. So òun la fi gbé ibi tá à ń lọ rèé o, la fi ń wá support àwọn aráàlú wípé gbogbo nǹkan tá à ń ṣe, ibi tá a fẹ́ lọ ni pé a fẹ́ kí ìlú wa kó yàtọ̀, kó jẹ́ model town, kí ìlú wa kó jẹ́ ìlú tí a máa ma fi ṣe àpèjúwe ìlú. So tí àwọn bá ń sọ, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ bá sọ pé ṣé ìlú yìí dàbí tiwa ni? Nǹkan tí mo fẹ́ ká máa sọ nìyẹn o, nítorí ibi tá à ń gbé Ògbómọ̀ṣọ́ ni mò ń sọ fún yín yẹn. Ẹ jẹ́ sọ kankan fún yín o, ṣé àwọn pé mi ò ń ṣe olóṣèlú? Olóṣèlú ó lè sọ nǹkan, ọdún 8 lè lọ kó má ṣe. Nǹkan tí àwa bá sọ, nǹkan tá a máa ṣe nìyẹn. Nítorí ibi tá a wà yìí, kò ń ṣe ọdún 8 la máa fi wà ń bẹ̀. Òun ló dé, nǹkan tá a bá fẹ́ ṣe òun la máa sọ. A nídìí láti parọ́ fọ́mọ ìlú. Gbogbo nǹkan tí bá sọ lẹ́nìí yìí, a máa ṣe. Òótọ́ ni mo sọ. Nǹkan tá a bá ní ṣe, a ní sọ. A tún máa gbọ́ tí bá sọ̀rọ̀ tán, a gbọ́ látẹnu yín nǹkan tí ẹ̀yin gan fẹ́ fún Ògbómọ̀ṣọ́. So èmi ní kọ́kọ́ máa sọ̀rọ̀, a máa gbọ́ látẹnu yín náà nǹkan tí ẹ̀yin gan fẹ́ fún ìlú yín, nǹkan tó yẹ pé tẹ bá rí nílùú yín, inú yín máa dùn. Ẹ jẹ́ kí n sọ, ẹ máa gbọ́. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀, ẹ jẹ́ n bẹ̀rẹ̀, mo jẹ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni o. Alákọ̀ọ́kọ́, tẹ́ bá dákẹ́ ẹ gbọ́ mi o. Ṣé ẹ rí alákọ̀ọ́kọ́ nǹkan tí mo fẹ́ kí a ṣe ní ìlú wa, òun ni wípé ẹ jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n kàwé. Èèyàn kan sọ pé ilé iṣẹ́, wọn ò ní gbẹni tí ò kàwé sí ilé iṣẹ́ àfi tó bá fẹ́ gbà fún lébọ́rà. So alákọ̀ọ́kọ́ Tí mo fẹ́ sọ fún wa, mo dẹ̀ ti ń sọ fún ọ̀pọ̀lọpọ̀, ẹ jẹ́ kí àwọn ọmọ wa kàwé. Ẹ má sọ yí pé àwọn tí wọ́n kàwé wọn ò ríṣẹ́, iṣẹ́ ń bọ̀ lágbára Ọlọ́run. Bọ́ ẹ jẹ́ n sọ fún yín, ṣẹ́ni tí ò kàwé ló máa wáṣẹ́ ni. So ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín, ẹ jẹ́ kí àwọn ọmọ wa kó kàwé, especially àwọn màmá wa, ẹ jẹ́ káwọn ọmọ yín kàwé o. Ṣé ẹ rí èmi tẹ̀ ń wò yìí, ìgbà tí mo kéré, màmá mi, ọ̀rọ̀ tí màmá mi máa ń sọ fún mi nígbà yẹn kò yé mi, bọ̀ tó ti yé mi ń sìn. Wọ́n máa ń sọ yìí pé o ò ní ṣerú ara ẹ̀, o ò ní ṣerú ara ẹ̀. Ah, nǹkan tó máa ń sọ, ọ̀rọ̀ wọn ò yé mi, ṣùgbọ́n mo mọ nǹkan tó ń sọ ń sìn. Wọ́n ní mi ò ní ṣerú àwọn ará mi, wípé ìwé yìí o wàá kà, nítorí eré eré fọ́ mi nífun ní bàbá màmá mi máa ń sọ bẹ́ẹ̀, á ní eré ti fọ́ ẹ̀ fún, ṣùgbọ́n mo láìkéré, mi ò ní parọ́. Ibi tí mò ń lọ òun ni wípé màmá mi make sure wípé ìwé yìí wàá kà, wípé àwọn ò ní nọ́mọ tí ò kàwé. Nǹkan tó máa ń sọ wípé àwọn ò ní nǹkan kan táwọn máa filẹ̀ fún mi o ju ìwé yìí lọ. Bọ̀ mo máa ń wò pé màmá mi nílé náà, ah, ilé ìyá máa jogún ẹ̀. Kò sẹ́ni nínú àwa mẹ́ta tí màmá mi bí, kò sẹ́ni tó ń gbélé yẹn ń sìn nìbàdàn. Nǹkan tó ń sọ ó ṣẹ̀ṣẹ̀ wá yé wa ní ìsìn ni. Nígbà tá a wà ní school, ọ̀pọ̀lọpọ̀ àwọn tajọ jẹ́ olùkọ́ tí àwọn màmá wọn ò ṣe dáadáa bíi màmá mi àbí bàbá mi, wọ́n rán ọmọ wá síléèwé. Mo wá rí i pé àwọn màmá wọn, wọn ò yá ní jẹun ni, wọn ò yá ní raṣọ ni, wọn ò yá ní ra bàtà. Owó iléèwé wọn á san owó iléèwé ọmọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́ni yìí, ayé wọn dá nítorí àwọn màmá wọn, wọ́n jìyà kí àwọn ọmọ wọn kí wọ́n lè. Ẹ̀yin obìnrin lè máa wò ó pé àwọn bàbá ńkọ́? Bàbá gbogbo ayé, ọmọ mi ní tọmọ mi o. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Nǹkan tí màmá mi máa ń sọ nìyẹn. Á ní bàbá gbogbo ayé, nítorí bàbá mi obìnrin mẹ́rin ló bímọ fún wọn. Wọ́n á ní ẹ̀yin ọmọ tèmi, ẹ̀yin lọmọ tèmi, bàbá gbogbo ayé, àwọn ọmọ tèmi mo mọ̀ wọ́n. Àwọn ọmọ yín, àwọn ló máa tọ́jú yín lọ́jọ́ alẹ́. Nǹkan tẹ́ bá ṣe fún wọn ní ìsìn, investment ni tẹ́ máa jèrè ẹ̀ lọ́jọ́ alẹ́. Ẹ má jẹ́ kí ọmọ sọ fún yín pé òun ò lè lọ iléèwé o. Ẹ jẹ́ kí wọ́n lọ iléèwé. Ìwé la fi ń dẹni gíga. Ẹ jẹ́ kí n tó kúrò lórí ọ̀rọ̀ iléèwé, ṣé ẹ rí, a fẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n wà ní nǹkan tá à ń pè ní decision table. Kí wọ́n wà ní kí ni mo pè é, decision table. A fẹ́ kí wọ́n wà níta, kọ́ wà lẹ́nu gate, kọ́ máa ṣọ́ àwọn tí wọ́n ń wọlé. A fẹ́ pé ibi tí wọ́n máa ti decide nǹkan tó máa ṣẹlẹ̀, a fẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n jókòó sí ibẹ̀, kí wọ́n wà lára àwọn tó máa sọ nǹkan tá a máa ṣe. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín o. Àwọn ọmọ ìlú wa, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ń ṣe méjì. Ó bá sọ fún mi pé òun fẹ́ kí n pe minister for works yìí pé ó wà ní o, ọdún ẹ̀gbọ́n kọ́ ló ti wá o. Ó lóun ti bá kìíní sọ̀rọ̀, Nigeria Communication Commission, 50 computers, àwọn fẹ́ ṣe CBT center for us. Ó tún pè mí lẹ́ni yìí wípé tí mo bá ní eléyìí, ẹ má jẹ́ sọ síta nítorí gbogbo ilẹ̀ máa fẹ́ pa mí. Irọ́, ẹ máa fẹ́ pa mí. Ẹ but mi ò ní sọ nítorí tí bá sọ wàhálà máa wà. Kí ẹ ń ṣe ní wàhálà, ẹ sọ pé ẹ ní ṣe wàhálà o. Ó ní kí n mú èèyàn 10 tó ń wáṣẹ́ wá.
Ẹ ti sọ pé ẹ̀ ní ṣe wàhálà o. Ó ní òun ní 10 slots, òun dẹ̀ fẹ́ fún àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ní 10 slots. Ẹ sọ pé ẹ̀ ní ṣe wàhálà o, kí anybody má bàa bá mi o. But ibi tí mò ń lọ òun ni wípé ó kàwé. Ẹ wo nǹkan tó ṣe. Ojoojúmọ́ làwọn èèyàn máa wá ń bá mi wípé kí làwọn lè ṣe fún ìlú wa. Àná ọ̀pọ̀lọpọ̀ wọn kò ń ṣe àwọn tó mu pàrágà àbí kílẹ̀ ń pè àwọn kan lọ́wọ́ ń bá mi o. Àwọn yẹn máa wá ń bá mi fowó láti mu pàrágà ni. Àwọn eléyìí, àwọn tí wọ́n ti kàwé, tí wọ́n wà níbi gíga, àwọn lọ́wọ́ ń bá mi pé kí làwọn lè ṣe fún ìlú wa. Ṣé iṣẹ́ ni tó ń wá owó tó máa fi mu pàrágà àbí kílẹ̀ Colorado àbí kílẹ̀ máa ń pè é? Ẹ jẹ́ kí àwọn ọmọ yín kàwé. Ìyẹn alákọ̀ọ́kọ́, ìyẹn dẹ̀ ló ṣe pàtàkì jù. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín, ó dà pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. We have this website tó jẹ́ pé for job creation, and a lot of you don't know that that white website happens. Let me tell you this: ìgbà tí mo jọba, we created 13 committees. These 13 committees, they are supposed to take care of our town. So I ní education committee. Ẹ jẹ́ n sọ kankan nípa education committee. Mo ṣe meeting pẹ̀lú àwọn education committee ìjọ yẹn. Wọ́n wá sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ school wọn ò ní exercise book. Ah, wọn ò lè exercise book ẹ̀. Èmi ò mọ̀ pé wọ́n lè lọ sí school kó bá lè exercise book. Kí ló fi ń kọ̀wé? Ṣé nígbà táwa lọ sí school, exercise book oríṣi mẹ́rin la ní. A ní 2A, a ní 2B, 2D, 2H. A ní kan fún handwriting, a ní kan fún arithmetic, a ní kan fún composition. Ah, pẹ̀lú gbogbo exercise book tá a ní, a sì ń fail. Kábọ̀ torí ẹni tó yẹ pé kò lè exercise book, ó kó gbogbo ẹ̀ sórí ẹ̀. Báwo ló ṣe fẹ́ kó sórí ẹ̀? Òun ló dé tí mo sọ yìí pé mo fi sọ fún yín pé ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, ó yẹ kó jẹ wá lógún. Òótọ́ ni mò ń sọ. Ẹ sọ pé kí iléeṣẹ́ wá, ṣé ẹni tí ò kàwé ló máa fi sí iléeṣẹ́ ni? Ẹ má jẹ́ kí àwọn ará Ìlọrin, Èjìgbò, Ọ̀yọ́ kọ́ wá gbaṣẹ́ wọn níbí yìí. Ẹni tí ò kàwé, báwo ló ṣe fẹ́ fún iṣẹ́? Èèyàn kan sọ pé èyí tó kàwé òrìṣẹ́ ṣèbẹ́ nìyẹn kàwé, ìjọ tíṣẹ́ bá wà, ó máa ní ó lè wáṣẹ́. Ṣèbẹ́ àwọn kan lọ́ní ká kó 10 slot wá, ṣá máa mú ẹni tí ò kàwé ni? Kò possible. Anyway, ìgbà tó sọ pé àwọn ọmọ primary school wọn ò ní exercise book, mo ní, how many are they? Wọ́n ṣáà round one up to 25,000. Mo ní kọ́ máa worry, èmi Ṣọ̀ún máa fún wọn ní exercise book. Mo ti ṣe o, nítorí èmi ò ń promise nǹkan tí màá ní ṣe o. Mo ti ṣe, ó ti wà láàfin committee. Ìgbà táwọn gan wá gbọ́, wọ́n ní téèyàn kan bá lè ṣe 25, àwọn náà ṣe 25. So a máa fún gbogbo àwọn ọmọ primary school at least two two exercise book kí wọ́n bá lè, nítorí ìwé kí wọ́n kàwé jẹ wá lógún. A lè sọ pé a ní 25-year agenda láti turn ìlú wa to a model town, káwọn ọmọ má kàwé. Ó tọ́ ọbẹ̀ nìyẹn o. So ìwé is so important, is priority. Àwọn ni wọ́n lè, àwọn la lè fún níṣẹ́. Mo rò pé ẹ ti gbọ́ nǹkan tí mo ń sọ yé nípa kí àwọn ọmọ wa kí wọ́n kàwé. The other committee tí a dá sílẹ̀, mo ti sọ job creation website. Where is Bolu? Website wo ni wọ́n máa lọ? That is, àwọn tó kàwé, kí wọ́n fi resume wọn, kó drop resume wọn sí ibẹ̀. So
The Soun of Ogbomoso.net. The Soun of Ogbomoso.net.
So ẹni tí ó bá ní degree tó ń wáṣẹ́, kí wọ́n lọ sí sounofogbomoso.net, nítorí tó bá béèrè yìí pé Ká fún wọn níṣẹ́. Àwọn tá a máa kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ wọn nìyẹn o, àwọn tí wọ́n ti send resume wọn or CV wọn or whatever you call it. Those are the first set of people we will look and give the opportunity fún iṣẹ́. A dá job creation sílẹ̀. Ẹ jẹ́ sọ a couple of things tá a ti ṣe nípa job creation. Bank of Industry, wọ́n fún wa ní 90 million. Wọ́n fún wa ní 90 million pé a lọ bá wọn náà ni o, pé wọ́n kọ̀ sọ pé wọ́n wò wípé ọba wọn yìí ó fine, gba 90 million ó ti o. A kọ proposal fún àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ wípé a fẹ́ train wọn ní five or how many areas?
Six.
Six areas. So àwọn areas yẹn fún wọn.
Fashion designing, baking and pastry, household and industry, tailoring, IT, then adire and aṣọ òkè, making six.
A kọ́ wọn ní iṣẹ́ ọwọ́, wọ́n fún wa lówó yẹn pé ká ṣe. Alright, la ṣe mú àwọn èèyàn wọ́n ń ṣe lọ́wọ́ la ṣe ń bá yín sọ̀rọ̀ yìí o, 200 and 200, about 200 of them.
About 200 of them.
About 200.
Ní Jókòdolú la ti ń ṣe sá.
Ní Jókòdolú à ń ṣe lọ́wọ́ ní gbogbo area yìí. Ẹ máa gbọ́, wọ́n fún wa ní owó fún ní Bank of Industry. A fẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n kàwé. That's all we are trying, àti kí wọ́n kọ́ iṣẹ́ ọwọ́. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín also. Ní earlier in the year, earlier, no, late last year, 50 people ní ìyàwó vice president tẹ́lẹ̀ ó wá, wọ́n kọ́ àwọn èèyàn ní tailoring and fashion designing. Gbogbo àwọn 50 yẹn, wọ́n kọ́ wọn ní tailoring and fashion designing. Wọ́n tún fún the 50 of them, wọ́n fún wọn ní machine tí wọ́n gbé lọ́lé. Ẹ jẹ́ n sọ fún yín, èèyàn kan sọ nígbà tí a ṣe kí ló ń porúkọ ẹ̀, ìgbà tí wọ́n mú àwọn 240, 240 ni wọ́n mú, but 200 ló kù mbẹ̀. Ẹ wọ́n ní wọn ò fáwọn Muslim ní opportunity. Àbá, ẹ jẹ́ n sọ fún yín o, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú Muslim àti Christian o. Ọba ni mo wá jẹ́ ń bì yìí o. Àjọba lórí mùsùlùmí, Kìrìsìtẹ́nì àtòníṣẹ̀ṣe. Màmá tó bí bàbá mi, bàbá mi ló jẹ́ kí n qualify o. Mùsùlùmí ni, ní màsífà ló kú sí. So kò sí nǹkan tó kàn mí whether èèyàn jẹ́ Muslim or Christian or oníṣẹ̀ṣe. Tó bá ti jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, nǹkan tó kàn mí nìyẹn. Nítorí ọmọ Ògbómọ̀ṣọ́, ìyẹn ló ṣe pàtàkì sí mi o, òun ló ṣe pàtàkì. So òun láti sọ website yẹn lẹ́ni yìí, nítorí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a bá fẹ́, ibi tá a máa ní káwọn èèyàn lọ nìyẹn. And àwọn tí wọ́n lọ sí website yẹn, inú wọn láti mú 240 tí wọ́n ń kọ́ níṣẹ́ báyìí. Bẹ́ẹ̀ la ṣe máa ṣe o. Ẹ jẹ́ sọ kankan fún yín. Ìgbà tí mo jọba, mi ò mọ̀yàn 10 lù yìí. Kò séyàn 10 tó lè dúró tán ni mo mọ àwọn tẹ́lẹ̀. So kò sí nǹkan tó kàn mí wípé ọmọ ìlú, wípé o ò jọmọ ìlú ẹbí ẹ o wá láti lé ẹ kábíyèsí, o ò lè gba nǹkan kan. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn. À mú wọn tó bá ti jọmọ Ògbómọ̀ṣọ́. Ó tọ́ ni mò ń sọ fún yín. Ibi iṣẹ́ kan wà tó ní kí n múyàn 10 wá, mi ò ní èèyàn méjì ni mo rí. Ó tọ́ ni, mi ò mọ anybody. Mo láti sọ fáwọn èèyàn ni wípé tẹ bá mọ̀yàn, ẹ múyàn wá, nǹkan kan. Ó tọ́ ni mo sọ. So kò sí nǹkan tó kàn mí pé ilé téèyàn kan ti wá, tó bá ti jọ́bọ̀ Ògbómọ̀ṣọ́, I am here as Ṣọ̀ún to help anybody who is from this town. A pín 300 to 350 people. A pín 50 50 naira. A kúkú 50 50 50,000. Ẹ mọ̀ wọ́n gbogbo wọn, ṣé mo wá mọ̀ wọ́n ni? Àwọn èèyàn náà ló fún wa lórúkọ wọn. 350 people ló gba 50,000 from government. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀.
Nǹkan tá à ń ṣe, but à ń ṣe a lot ní ààfin. Àkọ́jókòó síbẹ̀ àmútábà o, à ń ṣiṣẹ́ bẹ̀ ni o. Gbogbo iṣẹ́ tá dẹ̀ ń ṣe, tá a bá ti jí láàárọ̀ títí tá a bá fi lọ lálẹ́, fún ọmọ Ògbómọ̀ṣọ́ là ń ṣe fún. Òótọ́ ni mò ń sọ fún yín yẹn. A ní education, a ní AI and computer. We are going to start to train people. Tí wọ́n bá ti fún wa ní kọ̀ǹpútà yẹn, ibi tí a fẹ́ ṣe sí south ní technical college tó wà níbẹ̀. Tí a bá ti ṣe CBT center yẹn tán, we will be training people ní computer because that is the way of the future. We will train as many people as possible nítorí a ti ní computer. So ẹni tó bá fẹ́, tó bá register, á train wọn, nítorí iṣẹ́ lèèyàn fi ń dẹni gíga o, ìwé lèèyàn fi ń dẹni gíga o. Òótọ́ ni mo sọ yẹ o. Cradle Carnival, committee kan náà la dá sílẹ̀. Àwọn ni wọ́n help láti organize Cradle Carnival eléyìí tá a ṣe ní last year. Èèyàn mélòó ló wà? Ẹ ti Rájí ṣubú. Ẹ jẹ́ n sọ fún yín o, ìdí méjì, kókó méjì tí a fi ṣe carnival òun lẹ fẹ́ gbọ́ yìí. Ìgbà tí mo jọba, mo bi Ọlọ́run wípé kí ilé Ọlọ́run fẹ́ kí n ṣe fún àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, nítorí ẹ̀yin lẹ jẹ́ kí n jọba. So àwa gàba wa ṣiṣẹ́ fún yín ni. Èmi ò ń ṣọba tó fẹ́ gàba o. Ẹgbọ́ tòótọ́ kan lé nìyí, èmi ò ní talẹ̀ èèyàn kan, èmi ò ní gbalẹ̀ èèyàn kan. Ó tọ́ lẹ gbọ́ yẹn o, èmi ò ní gbalẹ̀ èèyàn kan o, èmi ò dẹ̀ ní talẹ̀. Nǹkan tá a fẹ́ jẹ kọ́ là ń wá nísìnyí. Ẹni tí ta bá jẹ́ ń sìn bẹ́kùnbẹ́kùn ni o. Òótọ́ ni mo sọ fún yín yẹn. Nǹkan tí Ọlọ́run sọ fún mi, màá sọ ní òyìnbó wípé God says go and serve the people. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ? Ọlọ́run ní kí n lọ serve àwọn èèyàn. Ẹ jẹ́ n sọ kankan fún yín o. Àlùfáà ni mo ṣe for 31 years. 31 ọdún òun ni mo fi ṣe àlùfáà, àlùfáà Kristẹni. Ṣe rí Jésù tá à ń sìn, òun lọ́ba wa. He is the King of Kings, but he came to serve us. So nǹkan tí Ọlọ́run sọ fún mi nìyẹn pé ìwọ náà lọ serve àwọn èèyàn. That's why I do most of the things I do. Àwa serve yín ni, àwa gàba. Kò sí bó ṣe lè gàba tí mo àjùṣọ yìí náà lọ́lọ́ ni. No, nǹkan tí mo lè jẹ òun ni mo ti jẹ yìí. Ẹ jẹ́ ẹ̀dẹ̀ sọ fún yín, ojoojúmọ́ ni mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba òkè ipò fi mí jẹ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Òótọ́ ni mo sọ fún yín o. Ojo mo máa ń béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ni mo ṣe náà tẹ́ fi fún mi lóyè yìí. Kò yé yín ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, oyè ńlá ni. Kí lè fi ṣeré bí orí ejò yìí? Ẹ jẹ́ ń sọ fún yín, ẹ lọ wo gbogbo àwọn tí àjọ wà ń bì tí wọ́n pera wọn lọ́balọ́ba. Ògbómọ̀ṣọ́ kan látọ́ ti dálẹ̀ ni àwọn ogun ò gbé wa kúrò níbì kan tá a wá wá síbì kan rí, eléyìí nìkan ni. Òótọ́ ni mo sọ. Ìdí àjàgbọ́n tí a gbọ́, tá a gbọ́ ìtàn tí Ògúnlọlá wà, ibẹ̀ náà ni a ṣì wà dé níyìí. Àṣìpò padà. Ògbómọ̀ṣọ́ yìí náà ni. Àwọn kan wọ́n á ní kinní kan Ṣakí ni wọ́n, Ọ̀yọ́ Ṣakí, Ògbómọ̀ṣọ́ yìí kan náà ni. Ẹ wá ní kí inú mi máa dùn pé mo jọba bẹ̀. Ẹ mọ nǹkan kan.
Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ mà ní a pè é Ògbómọ̀ṣọ́ land, five local government. Ẹ wá ní kínú mi máa dùn pé mo jẹ Ṣọ̀ún. Àwọn tó kàn ń bínú, wọn ń bínú lápò ara wọn ni. Àti jẹ eléyìí náà, eléyìí ó ti lọ. Eléyìí, ẹ lọ sọ fún wọn pé eléyìí ti lọ. Eléyìí ó ti lọ. Àti jẹ eléyìí gbé. Eléyìí ìyá ti jẹ́ gbé eléyìí. Ẹ jẹ́ n padà sí nǹkan tí mo ń sọ. So Ọlọ́run ní go and serve the people. So òun ló gbé mi lọ káàkiri, òun ló ń gbé mi lọ sí òkè ọya, òun ló ń gbé mi lọ sí òkè òkun. Gbogbo àwọn ibi tí mo bá ti rí i pé àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ wà, ìdí tí a fi ń lọ sí gbogbo ibẹ̀ nìyẹn, wípé a fẹ́ kí wọ́n wá ràn wá lọ́wọ́ láti develop ìlú wa, nítorí àwọn tí wọ́n wà tí wọ́n ò sí nínú Ògbómọ̀ṣọ́, wọ́n pọ̀ ju àwa tá wà lÓgbómọ̀ṣọ́ lọ. So Ọlọ́run wá sọ fún mi wípé I should do this cultural thing, wípé cultural program yìí ó máa kó gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ pọ̀. Ìgbà tá a bẹ̀rẹ̀, nǹkan tó yà mí lẹ́nu ni pé àwọn Christian wá bá mi wípé pẹ̀lú cultural thing tá a fẹ́ ṣe yìí, a máa jí gbogbo àwọn egúngún. Àwọn Mùsùlùmí sọ pé ẹ à lè ṣe culture ẹ. Mo ní ṣe mọ̀jọ́ Ọlọ́run ọba lọ ni. Ọlọ́run ọba ló sọ fún mi. Ọdún mo sọ fáwọn Kìrìsìtẹ́nì, ìkànnì wọn wà níbí tó wá bá mi. Mo ní 31 years ni mo fi ṣe àlùfáà. Ẹ mọṣẹ́ àlùfáà jù mí lọ, because mi ò ṣe níbi kékeré, mo ṣe débi gíga ni. Ẹ lè sọ, ẹ wàá lè sọ̀rọ̀ Bíbélì fún mi. Eléyìí Ọlọ́run sọ fún mi wípé lọ ṣe, wàá kó gbogbo àwọn ọmọ ìlú yín together. Àwọn Mùsùlùmí kan náà wá wá, ẹ àwọn ò lè wọṣọ, ẹ má wọ, tẹ́ ẹ bá wọṣọ ẹ ṣáà wá. Wọ́n lé gúngún wà lára aṣọ, kí nìyẹn ní ṣe? Ṣé mẹ́ni tó ṣaṣọ tẹ wọ̀ tẹ́lẹ̀ ní tí kò sí kírẹ́jùlù ńbẹ̀? Ẹ mọ̀ bóyá oníṣàngó ló ṣe. But èmi ò dá wọn lóhùn o. Ẹ jẹ́ n sọ nǹkan fún yín, ibi tẹ́mi bá ń lọ lèmi máa ń kọjú sí o. Ìyó a lot of things ó ń ṣẹlẹ̀, ariwo ọjà ni o. Ariwo ọjà ni. Ibi tí mo bá ń lọ lèmi ń kọjú sí. Mo ní kọ́ bá wọ́rì kírẹ́jù lélẹ́yìí o, a máa ṣe. Ẹ wọ́n ní àwọn oníṣẹ̀ṣe, ẹ òun là ń ṣe fún. Ṣé ibi tí mo dé láyé mi yìí, tó bá sọ pé mò ń ṣe nǹkan nítorí oníṣẹ̀ṣe, ó parí nìyẹn. Ṣé ibi tí mo dé yìí, èèyàn kan wá change mi láti being a Christian to oníṣẹ̀ṣe àbí Mùsùlùmí? Iye ò lè ṣẹlẹ̀. Abá lórí gbogbo wọn ni. Báyìí ni iye ò lè ṣẹlẹ̀. Ọmọ ni gbogbo wọn jẹ́ sí mi, àti Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, ọmọ kan náà ni gbogbo wọn. Bẹ́ẹ̀ ni a dẹ̀ ṣe ní last year. Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́ gan. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ó ṣẹlẹ̀ o. Àwọn tí wọ́n fẹ́ ká ṣe, wọ́n gbógun, ṣùgbọ́n wọ́n lulẹ̀. Wọ́n dẹ̀ máa máa lulẹ̀ ní. Àwọn tí wọ́n fẹ́ ká ṣe, wọ́n lulẹ̀. Ẹ jẹ́ sọ kankan fún yín. Ọjọ́ 2 ká tó ṣe kérésù yẹn ní àṣírí lẹ́tà láti Ìbàdàn nìyẹn wípé a lè lo stadium. Àwọn èèyàn ti dé láti ìlú òyìnbó, àwọn èèyàn ti dé láti ẹ̀yìn odi, a ní lè lo stadium bíi báwo? Ah, aláti pe gọ́vnà ni o. Òun ni gọ́vnà fi sọ yìí pé Báwo lẹ ṣe máa sọ fún wọn wípé wọn ò lè lo stadium wọn? Ṣọ̀ún ò lè lo stadium Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ sọ fún yín o, ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ gọ́vnà wa o. Òun ló sọ pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, ẹ lọ lò ó. Ìṣe ló pe àwọn kọmíṣánná tí wọ́n kọ lẹ́tà sí wa, ó ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀. 2 days before nǹkan tá a rí ní stadium yẹn, wọ́n gbógun, wọn ò fẹ́ ká lò ó. Ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín, wọ́n lulẹ̀, but ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín o, mo dẹ̀ fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀, ẹ máa gbọ́ o, ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa ń ròyìn pé nǹkan tí àwọn ń ṣe, àwọn ń ṣe kó ba lè dùn Ṣọ̀ún. Ara wọn ló ń ṣe. Kí ló fẹ́ dùn mí fún? Àwọn ọmọ ìlú lẹ̀ ń ṣe fún. Ìka yín ọmọ ìlú lẹ̀ ń ṣe fún. Ṣé mi lẹ wá ń ṣe fún ni? Àbà tí ẹ bá ní àṣe, máa kó sínú mọ́tò mi. Tó bá yẹ pé Ìbàdàn ni mo máa lọ, máa lọ Ìbàdàn. Àwọn tí wọ́n fẹ́ wá síbẹ̀ lẹ̀ jẹ́ kí wọ́n wà. Ṣé igi kan lè dàgbò ṣe ni? Ṣé mi nìkan? Ẹ rò pé mi lẹ̀ ń ṣe, ara yín lẹ̀ ń ṣe. Àwọn aláwàdà, ara yín lẹ̀ ń ṣe, kí ló kàn mí? Ẹ jẹ́ sọ fún yín o, ọ̀pọ̀lọpọ̀ ewu láti là kọjá, bọ̀ wọ́n ń lulẹ̀ ní o. Wọ́n dẹ̀ máa máa lulẹ̀ lọ ní. As long tèmi bá jẹ́ Ṣọ̀ún, wọ́n máa máa lulẹ̀ ní. Òun ló dé tí mo sọ pé ẹ jẹ́ rí, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ gómìnà wa. Gbogbo nǹkan tá a fẹ́ ṣe, a fẹ́ ṣe digital economy ní LAUTECH. Ní LAUTECH sọ pé a lè lo LAUTECH nìyẹn, a lè lo LAUTECH ẹ̀. Ah, ẹ wọ́n ní security report, a tún láti pe governor. Governor ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí wọ́n lò. Ọ̀pọ̀lọpọ̀ ewu là ń là kọjá tẹ́ ẹ mọ̀, nítorí àwọn ọ̀tá pọ̀. Ọ̀tá ara wọn ló ń ṣe o, kò ṣe tó ṣọ̀tá tèmi o, èmi ò mọ̀tá o. Èmi ò mọ̀tá, ara wọn ló ń ṣe. Ìgbà tó bá lulẹ̀, ìlulẹ̀ wọn la máa fi mọ̀ pọ̀ ta ni wọ́n. Àmọ́ lọ́ba ṣe lulẹ̀ sí la máa fi mọ̀ pọ̀ ta ni, nítorí ìlulẹ̀ wọn eruku máa ń dìde. So àá wò pé akílẹ̀ tó lulẹ̀ tó tó yìí la máa fi mọ̀. Nǹkan tá a máa fi mọ̀ nìyẹn, a kì í mọ̀ ìlulẹ̀ wọn ni la máa fi mọ̀. Eruku tó bá jáde la máa fi mọ̀ wípé wọ́n lulẹ̀. Wọ́n lè ṣe máa máa lulẹ̀ lọ náà ni. Ẹ mọ̀ pé a tún ààfin ṣe. Ìdí tá a fi tún ààfin wa ṣe òun ni pé ààfin Ògbómọ̀ṣọ́ ó ní láti yàtọ̀ ni. Nítorí ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ìgbà tá a máa tún ṣe, gọ́vnà ò fún wa lówó, ṣùgbọ́n ẹ tún bá wa dúpẹ́ lọ́wọ́ gọ́vnà náà ni, nítorí gbogbo owó tá a ná lórí ààfin yẹn, gbogbo ẹ̀ ló fún wa padà. Lọ́sí máa ń sọ ṣèyí ẹ̀dá. Ó fún wa ní gbogbo owó tá a ná lórí ààfin yẹn pátápátá, nítorí ó mọ̀ yìí pé ààfin tó yẹ Ṣọ̀ún òun ló ṣẹ̀ṣẹ̀ ṣe yẹn. So ẹ jẹ́ n sọ fún yín nípa cultural kìíní wa. Ẹ jẹ́ n sọ kankan. Ìgbà tá a fẹ́ wá ṣe mọ̀ pé wọn ò ṣerú ẹ̀ rí. Ọlọ́run tó sọ fún mi pé ká ṣe ká kó gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ jọ, wípé culture will bring everybody together. Mùsùlùmí ni, Kìrìsìtẹ́nì ni, oníṣẹ̀ṣe ni, cultural ó máa kó gbogbo àpọ̀. Nítorí kò sí ni mo ṣe lè ṣe pastor tó, culture mi is Yorùbá. O ò lè sọ pé o ò ní dọ̀bálẹ̀, o ò ní fún àgbàlagbà ń respect, culture nìyẹn.
So a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí wò pé culture wa burú. You understand? Ìgbà tí culture tá a wò fẹ́ ni pé kéèyàn máa pààyàn láti ṣe ìrúbọ, àwọn ò fẹ́ rú culture yẹn. But ipe kí eégún jó, orí eré orí ìtàgé ni. Òótọ́ ni, èmi ò mọ nǹkan táwọn èèyàn ń bínú sí. Àwọn African, àwọn tí wọ́n ní kíní, wọ́n ń wo African Magic, wọ́n ń ṣe sacrifice ní African Magic. Ṣé wàá wá pa tẹlifíṣọ̀n ẹni? Ṣebí wàá wò ó nítorí o mọ̀ pé eré ìtàgé ni. Bẹ́ẹ̀ sí, ṣé ìgbà tí wọ́n bá tí eégún bá ń jó, àwa ní kí n di ọmọ ẹjọ́ máa tẹ̀lé eégún ni? Ẹ jẹ́ tí ẹ sọ fún yín, àwọn eléégún wa wọ́n ṣe dáadáa. Ẹ mọ̀ wáyé, mo pè wọ́n, mo pè gbogbo wọn sí ààfin, gbogbo àwọn eléégún. Mo dẹ̀ sọ fún wọn wípé di ilẹ̀ṣin ṣe eégún yẹn, à ṣe bẹ́ẹ̀ l'Ógbómọ̀ṣọ́ mọ́ o. Wọ́n sọ fún mi wípé tí eégún bá máa jáde, wọ́n máa na àwọn èèyàn, wọ́n máa ṣá àwọn èèyàn. Ah, nílùú tó fi wà, nílùú tó lọ́ba, àwa máa lu àwọn èèyàn. Kí lè ń lù wọ́n fún? Mo dẹ̀ sọ fún gbogbo àwọn eléégún yẹn, èmi ò ní kẹ́ má jáde o, ṣùgbọ́n once a year ní ọ̀rọ̀ ìgbà cradle ní gbogbo yín máa jáde. But wọ́n wá sọ nǹkan kan fún mi, wọ́n ní but ní July àwọn máa ń ṣe eégún kan. So mo ní èmi ò ní kẹ́ má jáde o, but around ilé yín òun ní kẹ́ dúró. Ẹ má lọ na àwọn èèyàn, ẹ má lọ ṣá àwọn èèyàn. Ẹni tó bá ṣerú ẹ̀, àgọ́ ọlọ́pàá ló máa sùn. Ó tọ́ ni, but mo fẹ́ ká pàtẹ́wọ́ fún àwọn eléegun wa. Ẹ̀yin ò rí December ìgbà tí wọ́n jáde, they made us proud. Ìgbà táwọn eégún jáde, oríṣiríṣi eégún, àwọn eégún kan, àwọn eégún tí wọ́n ní ẹ̀kú mọ́, wọ́n lọ gbé ẹ̀kú jáde, wọ́n lọ wá ẹ̀kú, nítorí pé kò sí nǹkan tó wrong nínú gbogbo ẹ̀. A kò fẹ́ kí wọ́n máa nọra wọn, kọ́ máa ṣára wọn ni. Kò sídìí fún yẹn mọ́. Iye ò dẹ̀ níṣẹ̀lẹ̀ mọ́ l'Ógbómọ̀ṣọ́ o. Eégún tẹ bá mú tó bá ṣáyàn tó nàyàn, ẹ jẹ́ ká gbọ́ láàfin, ọlọ́pàá la máa gbélé lọ́wọ́. Ah, kí lè ṣe yẹn fún? Ṣé la ṣiṣẹ́ ní December? Ṣé kò yẹ wọ́n ni? Gbogbo àwọn tó wá, ṣé kò yẹ wọ́n? Ó yẹ wọ́n. Wọ́n retí ẹ̀, àwọn ọlọ́pàá máa retí ẹ̀ tó bá jáde wá síbẹ̀. Ó tọ́ ni mo sọ. A ní ṣé ẹ nà ẹgba lọ sí Ìbàdàn kó lọ ṣe alápánṣápá ẹ, kó lọ ṣe Olóòlù, kó lọ ṣe nǹkan tó bá wẹ̀ Ìbàdàn. Àwọn ò nà ẹgba ń lu l'Ógbómọ̀ṣọ́ mọ́ o. Entertainment is what it should be. Entertain us with what you have. Tó bá lóògùn, entertain wa. Ìkan wá tó pe rẹ̀ ní kíní last year tó ti American Wonder, ó ti kíní bojú ẹ̀, bóyá ó ti dà bojú ẹ̀ ní ọgbọ́n tó tọ̀ bẹ̀ bọ́, ó ṣà entertain wa, ó ti tó bẹ̀ yẹn, entertain wa. Ó tọ́ ni ọ̀pọ̀lọpọ̀. Ọlọ́run á fún gbogbo yín lẹ́mìí gígùn. Ṣé ẹ rí, ẹ jẹ́ ń sọ fún yín, by in the next 5 years you will start to see complete change in this town. Tẹ́ ẹ bá tẹ ṣàmì, mo ń sọ nǹkan tó máa ṣẹlẹ̀ fún yín whether you believe it or not. Ẹ bẹ̀rẹ̀ sí rí ìyàtọ̀ ní ìlú yìí. Ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín o. Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tó fẹ́ ṣe nǹkan, tí wọ́n ti ń dúró pé àwọn fẹ́ ṣe nǹkan, ọ̀pọ̀lọpọ̀ wọn, ṣé àwọn pé mo ti lọ káàkiri, mo ti lọ sí Amẹ́ríkà láti lọ bá àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀, mo tún lọ ní July, mo ti lọ sí London, mo ti lọ sí Liverpool láti lọ bá àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀, à ń lọ Ghana, à ń lọ sí Abidjan. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ní àjẹ́ pọ̀ jù l'Ógbómọ̀ṣọ́. Mo ní kò sájẹmọ́ o, ìmọ́lẹ̀ ti dé, òkùnkùn paradà. Kí ló ń jàjẹ́? Ìyá ẹ̀ la máa fi sún tó bá láyé bá lóhùn àjẹ́. Kò sí ẹ̀sàjẹ́ l'Ógbómọ̀ṣọ́. Ẹ jẹ́ sọ nǹkan tí wọ́n máa ń sọ.
Ẹ jẹ́ ẹ gbọ́, ẹ gbọ́. Wọ́n á ní èèyàn kan wá láti north, ìgbà tó ń padà lọ, mọ́tò ẹ̀ l'accident tó kú. Ah, ẹni tó ń lọ sọ́yọ́, mọ́tò ẹ̀ l'accident tó ń kú. So ẹ wá ní ó wá láti Gombe nítorí mọ́tò ẹ̀ l'accident, àwọn àjẹ́ Ògbómọ̀ṣọ́ ló pa. Tó bá máa pa, wọ́n á pa sógbómọ̀ṣọ́. Kí ló tó wá dúró dọ̀nà Gombe? Wọ́n ò ní dúró de Gombe. Tó bá máa pa, wọ́n á pa sógbómọ̀ṣọ́. So mo sọ fún wọn pé kò sí nǹkan tó ń jẹ́ àjẹmọ́. Ìmọ́lẹ̀ ti dé, òkùnkùn paradà. Ẹ a ti ń sọ fún wọn ní ìsìn, ẹ wá dá ilé iṣẹ́ sílẹ̀, ẹ wá dá ilé iṣẹ́ sílẹ̀. Ẹ jẹ́ ń sọ nǹkan kan níbí. Ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ ní family house, mo mọ̀ yí pé àwọn èèyàn máa ń ní attachment to their family house. Tẹ bá mọ̀ yí pé family house yín, gbogbo ọmọ wọn ti dàgbà, wọ́n ti kúrò ńbẹ̀, especially tó yẹ pé family house yẹn ilé alápà ni, ilé àlàpà, ẹ ilé àlàpà. Ọ̀rẹ́ ìṣọ́ṣà yé yín, ẹ kó ṣàti yé yín, róòdì má ṣe ọ̀rájọ má dì í àdìkìtì má ti wà ń hòhò. Ẹ jẹ́ sọ fún yín tí ó yẹ kó mọ̀ yìí pé ilé alámọ̀, alright, sí ṣe rí, ẹ jẹ́ ẹ gbọ́ ilé yìí o, ẹ gbọ́ ilé yìí dáadáa. Ẹ lè fún ìlú kí ìlú lò. Ẹ jẹ́ ẹ máa gbọ́. Ṣe rí, kí orúkọ yẹn bàbá parẹ́, tẹ bá fún ìlú, tí a bá kọ́ nǹkan síbẹ̀, orúkọ ilé yín la máa pe ibẹ̀. Yàtọ̀ sí kí ilé kó bàjẹ́, gbogbo àwọn ọmọ wọn ti wà nílùú òyìnbó, kò sẹ́ni tó ń lo bẹ̀ mọ́, àwọn olè wọ́n wá ń lo bẹ̀. Ẹ jẹ́ n sọ fún yín, the way tẹ́ máa fi immortalize orúkọ yín, òun ni wípé ilé tí ẹ bá fẹ́ mọ́, ẹ fún ìlú, nítorí tẹ́ bá tà fún ọmọ Ìgbò, orúkọ ọmọ Ìgbò ló máa ní o. Ṣé rí, ẹ jẹ́ n sọ fún yín, ibi tá à ń lọ l'Ógbómọ̀ṣọ́ kò tí ì yé ọ̀pọ̀lọpọ̀. Bó dẹ̀ máa ń sọ kankan fún ìyálóde pé lẹ́yìn ọdún 5, ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. The way this town is going to rise is going to be like this. It will not be gradual. Òótọ́ ni mo ń sọ fún yín o, òótọ́ ni mo sọ fún yín. Ṣé ẹ rí, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, nítorí èèyàn náà lèmi náà, ṣé ẹ mọ̀ pé tí èèyàn kan bá wá tó ń sọ nǹkan kan tí ọba kan ò sọ rí, ọ̀tẹ́yàn kan ò sọ rí, ìjọ wo lè rí ọba tó ń ṣe town hall meeting? Kò sí. Abẹ́ mọ̀kán ni kò sí. So ọ̀pọ̀lọpọ̀ máa ma wò ó pé ibo lọkùnrin yìí ń lọ bọ̀. Mo mọ̀ pa lẹ́yìn ọdún 5, ẹ mọ ibi tí mò ń lọ. Ẹ yes, you understand? Ẹ mọ̀ lẹ́yìn ọdún 5 ibi tí mò ń lọ fún ìdàgbàsókè ìlú yìí ni. A dẹ̀ ti bẹ̀rẹ̀ àdúró dọdún 5, a ti bẹ̀rẹ̀ o. Èmi àti chairman a lọ sí Sábó lánàá. Àwọn kan ní, "Ah, kí ni mo lọ ṣe ní Sábó? Ṣebí Sábó ara Ògbómọ̀ṣọ́ ni, kí ló tí mi lè lọ bẹ̀?" Ṣé rí Sábó yẹn, a fẹ́ tún, mo sọ fún chairman, gbogbo bẹ̀ a fẹ́ tún ṣe, gbogbo ilé tó wà ń bẹ̀, gbogbo shops tó wà ń bẹ̀, gbogbo ẹ̀ la fẹ́ tún kọ́, tó jẹ́ pé á jẹ́ a good motor park. Gbogbo àwọn tí wọ́n ń ta Colorado àbí kí ni wọ́n ń tà ń bẹ̀, pàrágà ń bẹ̀, gbogbo wọn la mo sọ fún wọn lánàá, mo ní a fún wọn títí di ìparí oṣù yìí, gbogbo wọn wọn láti kúrò ń bẹ̀. Ẹ jẹ́ n sọ̀dí fún yín, ẹ jẹ́ n sọ̀dí fún yín. Òun ni wípé ìròyìn tó kàn wá, ìròyìn yẹn ni wípé àwọn olè Àwọn tó ń jalè, ibẹ̀ yẹn ni wọ́n fi ń ṣe center wọn. Wọ́n ní tẹ́ bá lọ ọbẹ̀ ní 2 a.m., ah, wọ́n ní ìjàkùmọ̀ ọmọ abíire, kí lẹ̀ ń ṣe? Kí ni àgbẹ̀ ń ṣe nígbà tí gbogbo tó fi dalẹ̀? Kí lèèyàn ń ṣe ń bẹ̀ ní 2 a.m.? Àfẹ́ wọn bẹ̀ yẹn mọ́ ní 2 a.m. Mo ti sọ fún chairman, èmi àti chairman, mo sọ pé àjọ máa ṣiṣẹ́ yìí ni. Ibẹ̀ yẹn must become a safe place. Òótọ́ ni mo sọ yẹn o, nítorí mi ò rán yàn lọ́bẹ̀ o, mi ò rán àwọn àrẹ àgọ́ lọ. Mo lọ fúnra mi lọ síbẹ̀ lánàá nítorí mo fẹ́ lọ mójú mi tó ibi nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn ilé kan tó sọ pé àwọn èèyàn ń ṣe kinní àti ní kí wọ́n bá wa wá àwọn tó nílé. Ẹ jẹ́ a kọ lẹ́tà sí wọn. Tẹ́ ẹ̀ bá fẹ́ lé mọ́, ẹ fún ìlú, ká wá nǹkan tá a máa fi bẹ̀ ṣe. Ẹ fún ìlú. Wọ́n ní gbogbo ọmọ wọn ti lọ ìlú èbó. Ẹ jẹ́ a bá wọn sọ̀rọ̀ kí wọ́n fún ìlú. Ẹ jẹ́ ń sọ nǹkan fún yín. Ọ̀pọ̀lọpọ̀ ibi là ń wá. Ẹ worú cultural institute tó fẹ́ ṣe, a bẹ̀rẹ̀ sí wálé. Wọ́n fẹ́ fún wa school, à ń wálé. Wọ́n fẹ́ fún wa kọ̀ǹpútà. Ẹ wo agbe lọ sí technical, ọ̀rọ̀ south ẹ̀kọ́, but agbe lọ technical kìíní school, college. So I need a lot of places. Ẹ jẹ́ sọ nǹkan fún yín. A fẹ́ kọ́ police station márùn-ún, five police station. Ẹ jẹ́ sọ̀dí fún yín. A fẹ́ kí èèyàn kan sọ pé ẹ fẹ́ lé iṣẹ́, ṣé èèyàn kan máa dáṣẹ́ ilé iṣẹ́ lẹ̀ níbi tí ò sí security? Àbá àbí tó bá yẹ kó jí owó yẹn ni kò ní dálẹ̀. So we need security in this town. Mo dẹ̀ ti bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti identify five places tí a lè kọ́ divisional something sí. The first one ó máa bẹ̀rẹ̀ by first one tá a máa kọ́kọ́ kọ́, ó máa bẹ̀rẹ̀ ní next month. Ó tọ́ ni à ń tún ọjà kọ́kọ́ níbi ọjà Jagun, ọjà Agbóni ọ̀rẹ́ níbi ọjà, sọ̀rọ̀ ọjà Jagun ló wà ní opposite ẹ̀ ọjà Agbó. Ta ló ti rí ọjà tá à ń tún kọ́ bẹ̀? Ọ̀rẹ́ ẹ ti rí. Ẹ jẹ́ n sọ fún yín, ẹni tó ń kọ́, ó ń kọ́ fún ìlú ni o. Èmi ti sọ wípé, ẹ gbọ́ mi o, ẹ gbọ́ mi o, ẹni tó bá fẹ́ jẹ oyè ní Ògbómọ̀ṣọ́, o ò nídìí láti fún Ṣọ̀ún ní kọ́bọ̀, but owó tó fẹ́ fi jẹ oyè, a máa sọ nǹkan tí o máa kọ́ fún ẹni. Òótọ́ nìyẹn o. So ibi tẹ́ rí yẹn, ọjà yẹn, ẹni tó fẹ́ jẹ oyè òun ló ń kọ́. Òun mo lè sọ pé a máa kọ́ bíi 10 rú ẹ̀ sí north and south. Àwọn wo ló máa kọ́? Àwọn tó bá fẹ́ jẹ oyè.